Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Ọ̀run ṣíṣí, ọjọ́ Àìkú, ọjọ́ 11 oṣù kínní ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Kí ni ènìyàn? Apá kìíní. Àkọ́sórí wa láàrú nínú ìwé Jẹ́nẹ́sísì orí 1 ẹsẹ̀ 26. Lẹ́yìn náà ni Ọlọ́run wí pé, ẹ jẹ́ kí a dá ènìyàn ní àwòrán ara wa gẹ́gẹ́ bí àwa ti rí, kí wọn kí ó jẹ ọba lórí ẹja òkun, ẹyẹ ojú ọ̀run, ẹran ọ̀sìn, gbogbo ilẹ̀ àti lórí ohun gbogbo tí ó ń rìn lórí ilẹ̀. Jẹ́nẹ́sísì orí 1 ẹsẹ̀ 26. Ẹ̀kọ́ kíkà wa láàrú nínú ìwé Sáàmù orí 8, a ó kà láti ẹsẹ̀ 3 dé ẹsẹ̀ 9. Nígbà tí mo ro ọ̀run rẹ, iṣẹ́ ìka rẹ, òṣùpá àti ìràwọ̀ tí ìwọ ti ṣe ìlànà rẹ̀, kí lé ènìyàn tí ìwọ fi ń ṣe ìrántí rẹ̀, àti ọmọ ènìyàn tí ìwọ fi ń bẹ̀ wò. Ìwọ sá dá a ní onírẹ̀lẹ̀ díẹ̀ ju Ọlọ́run lọ, ìwọ sì ti fi ògo àti ọlá dé ilé adé. Ìwọ mú un jọba iṣẹ́ ọwọ́ rẹ, ìwọ sì ti fi ohun gbogbo sábẹ́ ẹsẹ̀ rẹ̀, àwọn àgùntàn àti àwọn màlúù pẹ̀lú, àti àwọn ẹranko ìgbẹ́, àwọn ẹyẹ ojú ọ̀run àti àwọn ẹja òkun tí ó ń kọjá lọ nípa ọ̀nà òkun. Ẹsẹ̀ 9, ẹsẹ̀ tí ó kẹ́yìn tí a ti mẹ́nu dúró. Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti ní ìyìn tó ní gbogbo ayé. Ìjíròrò lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Nígbà tí o bá wo àwọn ìràwọ̀, òṣùpá àti ẹwà ìṣẹ̀dá pátápátá, ó ṣòro kó má yà wá lẹ́nu pé kí ni ó mú àwa ènìyàn ṣe pàtàkì tó bẹ́ẹ̀ tí Ọlọ́run fi ń tọ́jú wa gan-an. Èyí gangan ni ohun tí Dáfídì ń béèrè ní ẹsẹ̀ 4 nínú Bíbélì kíkà tòní. Láti inú ẹsẹ̀ àkọ́kọ́ sórí ti òní, a rí i pé Ọlọ́run dá wa ní àwòrán rẹ̀, ó sì fún wa ní ojúṣe àti àṣẹ láti ṣàkóso gbogbo ohun tí ó wà lórí ayé. Jẹ́nẹ́sísì orí 1 ẹsẹ̀ 26 títí dé ẹsẹ̀ 28. Nítorí náà, ìwọ àti èmi ní àṣẹ Ọlọ́run láti ṣàkóso ayé. Ṣùgbọ́n Ọlọ́run kò dúró síbẹ̀. Ó tún sọ ní inú ìwé Mátíù orí 18 ẹsẹ̀ 18 pé yóò fi àṣẹ mú gbogbo ohun tí a bá sọ ní ayé ṣẹ láti orí ìtẹ́ ìjọba rẹ̀ ní ọ̀run. Ó ṣeni láàánú pé nígbà tí ènìyàn ṣe ẹ̀ṣẹ̀, ó sọnù nínú ipò àti àṣẹ tí Ọlọ́run fún un nígbà ìdáyé pẹ̀pẹ̀. Ìdí nìyẹn tí Ọlọ́run fi rán ọmọ rẹ̀ Jésù Kristi láti tún wá mú wa padà bọ̀ sípò àpẹẹrẹ àkọ́kọ́ rẹ̀ àti láti fi ìjọba padà fún wa. Tí o bá ti gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ, ìwọ ti di ẹni tó ga ju gbogbo ohun tó wà lórí ayé lọ. Jòhánù 1 orí 4 ẹsẹ̀ 4. Ṣùgbọ́n tí o kò bá tí ì gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ, mo bẹ̀ ọ́ kí o ṣe bẹ́ẹ̀ ní báyìí. Ìdí ni pé tí o bá lè fi ẹ̀ṣẹ̀ sílẹ̀, ipò kankan kò ní tún ṣàkóso rẹ mọ́. Dípò bẹ́ẹ̀, ìwọ ni yóò máa ṣàkóso wọn. Ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè kò ní pinnu ohun tó ṣẹlẹ̀ sí ọ mọ́. Dípò bẹ́ẹ̀, ìwọ ni yóò máa ṣe àṣeyọrí bóyá ètò ọrọ̀ ajé bá dára tàbí kò dára.
Èṣù àti gbogbo àwọn ẹ̀mí èṣù rẹ̀ ń bẹ̀rù àwọn ọmọ Ọlọ́run nítorí wọ́n mọ̀ pé Ọlọ́run ti mú àwọn ọmọ rẹ̀ jókòó papọ̀ mọ́ Kristi ní ọ̀run tó ga ju gbogbo àkóso àti agbára lọ. Éfésù orí 2 ẹsẹ̀ 4 sí 6. Ìdí nìyẹn tó fi jẹ́ pé nígbà gbogbo tí ẹnìkan tí mi ò mọ̀ rí bá béèrè pé kí n gbàdúrà fún òun, ìbéèrè àkọ́kọ́ tí mo máa béèrè ni pé, ṣé o ti di àtúnbí nínú Kristi? Tí ẹni náà kò bá jẹ́ onígbàgbọ́, bí mo tilẹ̀ gbàdúrà tí ìṣòro náà sì parí, ìṣòro tó burú jù ú lọ lè tún dé, nítorí ẹni náà ṣì jẹ́ ẹran ìjẹ fún èṣù. Olùfẹ́, ìpìlẹ̀ gbogbo ọ̀nà àbáyọ sí ìṣòro ẹnikẹ́ni wà nínú Jésù Kristi. O gbọ́dọ̀ ronúpìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀ kankan kí o lè wà nínú tó lè wà nínú ayé rẹ, kí o sì gba Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ tí o bá tí ì ṣe bẹ́ẹ̀. Rí i dájú pé ò ń gbé ayé mímọ́ nípa mímú ọ̀rọ̀ rẹ̀ àti gbígbọ́ràn sí ìlànà rẹ̀. Bí o ṣe ń ṣe bẹ́ẹ̀, ìwọ yóò ní àṣeyọrí rere, ìwọ yóò sì ní òmìnira lórí gbogbo ìṣòro tó bá wá sí ọ̀nà rẹ. Kókó inú ẹ̀kọ́ yìí, ète Ọlọ́run fún ìwọ àti èmi ni pé kí a jọba lórí gbogbo ìṣòro. Bíbélì ní ọdún kan, tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ní láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Jẹ́nẹ́sísì orí 36 títí dé orí 38. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Jésù fẹ́ mi èmi mọ̀.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.